Gẹ́gẹ́ bí ọba fún gbogbo ẹranko nínú igbó, Kìnìún pe ìpàdé àwọn ìjòyè. Ṣé ẹ mọ̀ wípé ó yan Òwìwí gẹ́gẹ́ bí aṣojú àwọn ẹyẹ, ó yan Ọká gẹ́gẹ́ bí aṣojú gbogbo ejò, Àfìrìmọ̀jò gẹ́gẹ́ bí aṣojú gbogbo eku, Ìjímèrè gẹ́gẹ́ bí aṣojú gbogbo ọ̀bọ, àti Àlégbà gẹ́gẹ́ bí aṣojú gbogbo ẹranko inú omi, pẹ̀lú erin àti òjòlá tí wọ́n jọ du ipò papọ̀. Kìnìún ránṣẹ́ sí gbogbo wọn. Ìjàpá náà wà ńbẹ̀ gẹ́gẹ́ bí ọlọ́wọ́ ọ̀tún Kìnìún. Nígbà tí gbogbo wọn pèsè, Kìnìún kí wọn káàbọ̀. Ó ní, gbogbo ẹranko inú igbó ń tẹ̀ mí lójúmọ́lẹ̀ o. Bí mo bá sì bínú, wọn á pé Kìnìún tún dé. Ó ti wà nínú ìwé òfin wípé ìdílé kọ̀ọ̀kan gbọ́dọ̀ máa fa ọmọ wọn kalẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí oúnjẹ tí wọn ó máa jẹ lójoojúmọ́. Àmọ́ wọn kì í ṣe bẹ́ẹ̀. Ó dìgbà tí mo bá rán àwọn ìsọ̀ǹgbè mi sí wọn kí wọn ó tó ṣẹ̀ṣẹ̀ fa ẹranko kan sílẹ̀ tipátipá. N ò ní gbarú ẹ̀ mọ́ o. Gbogbo àwọn ìjòyè ń wojú ara wọn, kò sẹ́ni fẹ́ sọ̀rọ̀. Ìjàpá ní, ẹ sọ̀rọ̀ kẹ́, àbẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ ni. Erin fi ìgboyà dáhùn, ó ní, àá, Kìnìún. Ìjàpá fi ìbínú dáhùn, ó ní, ọlọ́lá jùlọ erin, ẹ má tún pe aláyélúwà Kìnìún lórúkọ mọ́, ìwà ìbàjẹ́ ni. Erin fèsì, ó ní, aláyélúwà Kìnìún, èmi ò bá àwọn ẹranko tí wọn ò fẹ́ fa ọmọ wọn kalẹ̀ fún jíjẹ wí. Àá, ṣé bẹ́ẹ̀ ló rọrùn tó ni? Èé ṣe ẹ̀wẹ̀wẹ̀ tí aláyélúwà ò lè pàṣẹ kẹ́ran kan ó yéé pa òmíràn jẹ mọ́. Ìjàpá ní, bí aláyélúwà ò bá wá jẹ ẹran inú igbó mọ́, kí ló kù tí yóò tún máa jẹ? Erin ní, ewé ń bẹ nínú igbó, èso igi ń bẹ ńbẹ̀, èèpo igi, ìtàkùn igi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí mi pàápàá ṣe ń jẹ nìyẹn. Kìnìún ní, ó ṣèwọ ni o, erin lákàtàbú, ó ṣe ìwọ ni. Bó bá jẹ́ ẹranko míì ló dánrú ẹ̀ wò láṣà, mo mọ ohun tí ń bá ṣe o. Bẹ́ẹ̀ bá délé, ẹ wí fún gbogbo ẹranko tẹ̀ ń ṣojú wípé n ò ní gbarú ẹ̀ mọ́ o. Fúnra ẹranko ni kí wọ́n máa fẹsẹ̀ ara wọn rìn wá sáàfin mi, kí n sì máa fi wọ́n lánu. Kò jù bẹ́ẹ̀ lọ. Erin ní, aláyélúwà Kìnìún, ó ku ohun tí mo fẹ́ sọ o. Àwọn ẹranko mẹ́rin, ìnàkí, àgbáǹréré, ògòǹgò àti òkété tẹ́ ẹ fi sátìmọ́lé látàrí wípé wọ́n darí ìdìbò. Èmi ò bá dá alábàá wípé kẹ́ ẹ fojú àánú wò wọ́n o, kí wọ́n máa lọ lé wọn. Ẹ̀ẹ̀kejì, ogunlọ́gọ̀ àwọn ẹranko tí wọ́n déédéé pòórá lọ́jọ́ ìdìbò kù ọ̀la, á ṣe nǹkan kan sí i. Ẹ̀ẹ̀kẹta, èmi fẹ́ rin ìrìn àjò kan o, yóò sì gbà mí tó ọjọ́ 7 kí n tó dé. Ìjàpá wojú Kìnìún, àwọn méjèèjì rẹ́rìn músẹ́. Kìnìún ní, àlọ́ á dá o, àbò ó sì sunwọ̀n. Ní Kìnìún bá wọlé. Erin ní, èyí tí mo tún sọ ń kọ́, àwọn ẹranko tó pòórá àtàwọn tó wà lẹ́wọ̀n. Ìjàpá dá lóhùn, ó ní, èyí tí aláyélúwà fẹ́ fèsì sí ló ti fèsì sí yẹn o, ẹ máa relé. Kálukú wọn gbalé lọ. Nígbà tó dọjọ́ kejì, erin ti ṣetán láti gbé ẹbọ lọ sínú igbó ọ̀ṣínkín. Ọjọ́ 7 ni yóò fi rìnrìn náà. Wọ́n sì ní yóò pàdé ẹranko kọ̀ọ̀kan lọ́jọ́ kọ̀ọ̀kan. Àwọn ẹranko tó bá sì pàdé máa béèrè béèrè mẹ́ta mẹ́ta lọ́wọ́ ẹ̀, kò sì gbọ́dọ̀ ṣí ọ̀kankan. Tó bá ṣí, ó túmọ̀ sí wípé ẹbọ òfin nìyẹn. Ohun tí erin àtàwọn ẹmẹ̀wà ẹ̀ ò wá mọ̀ ni wípé àṣírí gbogbo ìpàdé tí wọ́n ń ṣe nídàkọ́ńkọ́ àti ẹbọ tí wọ́n fẹ́ gbé lọ inú igbó, gbogbo ẹ̀ pátápátá ló ti tú sọ́wọ́ Ìjàpá. Gbogbo ẹ̀ ní Ìjàpá sì ti sọ fún Kìnìún. Ìyọ̀ǹda tí erin gbà wípé òun fẹ́ rin ìrìn àjò ọlọ́jọ́ 7, ẹbọ ló fẹ́ gbé lọ kí wọ́n bá lè ráàyè láti yọ Kìnìún gẹ́gẹ́ bí ọba. Ìjàpá àti Kìnìún sì ti mọ̀. Àfìrìmọ̀jò àti Ìgalà tí wọ́n jẹ́ baba aláwo, wọ́n ti pèsè gbogbo ohun ẹbọ: eku méjì olúwéré, ẹja méjì àfìgẹ̀gbọ̀dọ̀, aláǹtakùn kan abojú gbẹrẹgẹdẹ, akọ aláǹgbá abẹ̀dọ̀ gbàdàgbúdú, adìyẹ òkòkò abìfun dàrúrú dàrúrú àti ẹyẹ àgbègbò. Wọ́n pèsè gbogbo ẹ̀ sínú igbá. Wọ́n gbé eru erin. Erin ń lọ níwájú, àwọn ẹranko tó kù tí wọn ò fẹ́ràn ìjọba Kìnìún tẹ̀lé. Wọ́n ń kọrin wípé eku ló bá gbà kó o wá gbéku, àgbègbò nímọ̀ràn gbẹ́rù ẹ àwa ò rà. Ẹyẹ ló bá gbà kó o wá gbẹyẹ, àgbègbò nímọ̀ràn gbẹ́rù ẹ àwa ò rà. Ẹja ló bá gbà kó o wá gbẹja, àgbègbò nímọ̀ràn gbẹ́rù ẹ àwa ò rà. Nígbà tí wọ́n sin erin dé ìdí igi oṣè, gbogbo àwọn ẹranko tó kù padà lẹ́yìn ẹ̀, wọ́n juwọ́ sí i, wọ́n sì ṣàdúrà wípé àlọ́ á dáa, àbọ̀ ó sunwọ̀n. Bí wọ́n ṣe yí padà tí wọ́n padà sáàrin ìlú, kò pẹ́ tí wọ́n rìn síwájú díẹ̀, Ìjàpá ni wọ́n rí pẹ̀lú àwọn ọmọ ogun Kìnìún, ẹ̀tà, Ìkookò àti Àmọ̀tẹ́kùn. Ẹ̀rù bà wọ́n. Ìjàpá ní, ẹ mà ǹlẹ́ o, ṣé ò sí? Kí lẹ̀ ń wá? Ibo lẹ̀ ń lọ? Ibo lẹ̀ ti ń bọ̀? Ìgalà ní, à kó má bàa sí náà ni. Mo fẹ́ ta ilẹ̀ kan fún ẹfọ̀n nínú àwọn ilẹ̀ mi tó wà lókè oko ń bí. Ilẹ̀ ọ̀hún ni mo lọ fi hàn án. Àmọ́ kó má bàa mú àríyànjiyàn wá lọ́jọ́ iwájú ni mo ṣe ní káwọn ẹranko díẹ̀ tẹ̀lé wa kájọ débẹ̀. Ìjàpá rẹ́rìn-ín, ó ní, áá, wọ́n ti ń ròyìn tipẹ́ o wípé ìgalà lọ́pọlọ púpọ̀, mo ṣe gbani. Wọ́n wí fún olólàjù aláyélúwà kìnìún wípé kó yàn án sípò kan láàfin. Àbí ò dáa bẹ́ẹ̀? Gbogbo wọn ní ò dáa. Ìjàpá bá tiẹ̀ lọ. Ẹfọ̀n ní, ṣé ẹ lérò wípé ìjàpá gba ohun tá a wí yìí gbọ́? Ṣé kìí ṣe pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu? Àfìrìmọ̀jó ní, ó ti o, kò lè rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa lọ. Níbi la parí ìtàn yìí sí lónìí. A tún tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn nípa àwọn ẹranko àtẹyẹ lóríṣiríṣi. Ẹ bá wa subscribe sí ìkànnì YouTube channel wa, ìyẹn Àdìtú Èdùmàrè TV. A wà lórí Facebook náà pẹ̀lú Àdìtú Èdùmàrè, lórí TikTok Àdìtú Èdùmàrè. Kẹ́ ẹ sì máa bá wa share fídíò yìí kó lè kárí ilé kó kárí oko. Ǹjẹ́ títí ìgbà míì tá a tún máa pàdé, láàbí òní ṣe yín kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilani lórúkọ tèmi, bàbá mi ní jẹ́ last born lẹ́lẹ́rẹ́ àdùbí. Ojúpọ́n koko má fọ́ ọkọ̀ láìdé, ojúpọ́n koko dáná sunlé bàbá àníkẹ́. Èmi àdùbí anímọ̀ bí èṣù.